Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ happen. US puts Nigeria on watch list, threatens to freeze 50% of aid in new bill. US lawmakers have approved a bill placing stricter conditions on financial assistance to Nigeria over concerns about insecurity and violence. The proposal will withhold 50% of allocated aid until Nigeria demonstrates stronger action on civilian protection and accountability. Ohun tí wọ́n jẹ́ kó yé wa bí ni wípé ìjọba ìlú Amẹ́ríkà, ẹ mọ̀ wípé wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ owó àti oríṣiríṣi nǹkan ránṣẹ́ láti fi support Nàìjíríà one way or the other. Wọ́n wá sọ fún wa sìn wípé based on insecurity tí ó ti gba gbogbo ilẹ̀ Nàìjíríà kan, tí Nàìjíríà government ò dẹ̀ bìkítà láti pèsè ààbò tó péye fún àwọn masses, àwọn civilians. Ìdí nìyí o tí wọ́n ṣe fi Nàìjíríà sí orúkọ watch list ní the whole world, tó já sí wípé bí àwọn foreigners ṣe ń bọ̀ nínú tó ṣe máa ń wá sí Nàìjíríà, ó máa reduce drastically. Many many things láti foreign country, láti western world sínú Nàìjíríà, ó máa reduce gan ni. Nǹkan máa ṣe Nàìjíríà economically. Yàtọ̀ fún wípé nǹkan wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàhálà tún ti bẹ̀rẹ̀, another wàhálà. Ẹ̀yìn ìgbẹ̀yìn wọ́n wá tún wá sọ wípé nǹkan tó fi ń ránṣẹ́ sí inú Nàìjíríà o, owó ni o, oríṣiríṣi nǹkan ni o, láti fi support Nàìjíríà láti grow o, àgàgà àwọn tó jẹ́ victim àwọn jihadist yìí. Wọ́n ní gbogbo ẹ̀ àwọn ti pín ire, wọ́n ti pín sí méjì. Wọn ò ní fi ìrànlọ́wọ́ 100% ránṣẹ́ sí Nàìjíríà mọ́, 50% lẹ́ẹ̀ mọ̀ gbà láti ṣe lọ until tí ìjọba Nàìjíríà tí wọ́n bá do the needful, tí wọ́n ṣe kí ni, tí wọ́n protect àwọn aráàlú, tí wọ́n eradicate terrorism. Sórí wípé Nàìjíríà ti wọ gàù, torí ìwọ àtèmi jọ mọ̀ wípé terrorism láti eradicate ẹnu Nàìjíríà, president wo ló fẹ́ ṣe? Ṣé ìrítorí bàbá Tinubu wọ́n lè ṣe? Wọ́n ò lè ṣe é. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó sodo mọ́ tí o ò mọ̀ àti tó ti ń gbọ́, tó ń imagine, tó ń guess, gbogbo ẹ̀ wọ́n ti kó Johnson confirma confirmato. Tẹ̀lé mi wá wo fídíò kó gbọ́rọ̀.
Nigeria is an Islamic regime, completely and totally, with the disguise of a secular democracy. Now, how can I say that? Going back to history, first of all, the founding of Nigeria, the core of it still today is the Sokoto Caliphate. It was the largest pre colonial empire in Africa, built on jihad, built on genocide, built on slavery, the Sokoto Caliphate. And there's a reason Trump bombed Sokoto on Christmas Day. It was symbolic. That caliphate, when the British got control of that region, it that was in the north. The south has been vibrant, Christian, English speaking, very entrepreneurial. At one point in time before it was destroyed, it was the fastest growing economic region on earth for 10 years running. So the South is a vibrant, that's what they put forward, the South, the Lagos, the entrepreneurial South. But the control of the nation is rigged so that the jihad caliphate controls it. Their constitution, which was written by a northern military dictator, a radical Islamist dictator, wrote their current constitution. It mentions Sharia and Islamic terms 165 times and not one Christian term. The whole constitution and nation is jerry rigged so that the control stays in the imams in the north, while all the resources, the oil is in the south, so it's all nationalized.
Ébà, mo ti sọ fún wa, mo ní kó jẹ́ ká máa lè bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó gbọ́ nínú short video ló ti ń imagine for some years back, tó ti ń gbọ́ fìrìfìrì ẹ̀ tó believe, àbí? Àwọn eléyìí wọ́n ṣe research years láti mọ gbogbo nǹkan tó ń jẹ́ secret that made one Nigeria. Lára secret ìyà tó ń jẹ ìwọ àtẹ̀mí lọ́wọ́lọ́wọ́, òun ló gbọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa la rí wípé ah, tí wọ́n bá arrest terrorist, tọ́wọ́ bá ba any terrorist, tó bá hand over ẹ̀ fọlọ́pàá àbí army, a máa rí wípé wọ́n á free wọn. Victim gangan, èèyàn tí nǹkan ṣe, tí terrorist hàn lè mọ̀, òun ni wọ́n máa padà arrest, àbí? Àwa jọ ń bira wa léèrè wípé, but why? Ṣé bó ṣe yẹ kó ṣe rí nìyẹn? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn náà. Kí ló dé tẹ́ fi ọ̀daràn lẹ̀, tẹ́rù ń bọ ọlọ́pàá àti army Nàìjíríà láti discipline, láti prosecute terrorist, a terrorist person tó ń pa innocent citizen Nàìjíríà? Àṣírí ibẹ̀ ló ti rí yẹn. Nigeria is an Islamic country tí wọ́n wá gbé sí abẹ́ democracy. Guess what? Constitution tí wọ́n lò, jihadist constitution, Islamic jihadist Constitution òun ni wọ́n ń lò. Mi ò nǹkan àlàyé tí mò ń ṣe kò ní ìkọ̀kọ̀ ṣe pé bíyà ẹ̀ mo hate mùsùlùmí, kí ló dé tó wá sọ wípé ẹ̀sìn Islam? Ìwọ tó jẹ́ mùsùlùmí tí òtítọ́ ọ̀rọ̀ yí ẹ, tí òun lament situation Nàìjíríà, àṣírí tó wà ń bẹ̀ lélẹ̀. Àwọn Nàìjíríà army jihadists, àwọn ni wọ́n kọ Nigeria constitution. Kò dẹ̀ sí ẹ̀sìn àbáláyé, ìṣẹ̀ṣe kankan nínú constitution tó ń govern Nàìjíríà. Kò sún dárúkọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Islamic nìkan òun ló wà ń bẹ̀. All true. Ìdí gan-an tó ṣe jẹ́ sí wípé wọ́n ṣáà mú lẹ́gbẹ̀gbẹ́, wọ́n mú lẹ́gbẹ̀gbẹ́, wọ́n fẹ́ sọ́ di wèrè wípé ok, ah, Nigeria is an Islamic state now. Kí ló wá ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ ká máa practice jihadis fully. By now, ó yẹ kí gbogbo Nigerians náà kọ́ ti wà aware. Àwọn northern ni mò ń sọ o, àwọn Sultan, àwọn Kabba Caliphate, àwọn Sokoto Caliphate, àwọn jihadists headed by Sultan of Sokoto, supported by El-Rufai, Matawalle, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó mọ̀. Wọ́n wá wòó pé wọ́n ti promote ọ̀rọ̀ Islamic ní the whole of Nigeria, everybody ló ti wà aware, wọ́n ti ripe. Ó yẹ àsìkò ti tó láti kúkú wá sọ wípé yes, officially Nigeria is an Islamic state and we are practicing jihadis. Olórí tó máa bọ́ síta, tó máa jẹ́ head of state, tá jẹ́ president, òun ẹnu yẹn nìyẹn, òun ló máa sọ síta gẹ́gẹ́ bí president wípé as a Nigeria o, àwọn declare as Islamic country, it has been like this for so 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 year and bla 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 bla. Ní ìgbà Buhari, wọ́n fẹ́ ṣe, kò work, ṣùgbọ́n wàá rí wípé wọ́n fún àwọn jihadists láyé jẹ gan. They made hell of money nínú ìjọba Nàìjíríà. Tí wọ́n bá sọ wípé economically Nàìjíríà ti down, kò sí owó, wọ́n kàn yáwó lé ní yáwó lọ́la. Yes, torí wọn ò fi owó kankan, àwọn Buhari ò fi sísì sí inú account sílẹ̀ bíi ti gbà Ọbásanjọ́ tí wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ owó sílẹ̀. Gbogbo owó tí bàbá Ọbásanjọ́ fi sílẹ̀ lọ́dún náà lọ, òun dà báyìí? Kò sí ìkankan mọ́, gbèsè lórí gbèsè, torí àwọn Fúlàní Caliphate, àwọn Gumi and co, gbogbo wọn, wọ́n ti jẹ Nàìjíríà run ní ìgbà ayé Buhari. Ìgbà tí Tinubu wá débẹ̀, wọ́n rí desperation yẹn mò ń sọ fún yín. Òun ni wọ́n ṣe force Muslim Muslim ticket with belief wípé tí Tinubu bá débẹ̀, òun ló máa proclaim ẹ̀ síta wípé Nigeria is an Islamic country. Wọ́n á lè wá máa practice jihadis lọ non stop. Kò sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Kò sí country kankan, both home and abroad, tó máa sọ wípé why tẹ̀ ṣe ń ṣe báyìí fún àwọn Nigerians. Ṣe mọ̀ pé wọ́n ti kówó fún àwọn a lot of clerics both in the northern part of Nigeria and in Yorùbá land? Now eastern part of Nigeria, òun ni wọ́n pump owó sí nísìnyí tí wọ́n fẹ́ bá ìwọ̀n náà. Wọ́n ti ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ sí, wọ́n dẹ̀ ń gain ground gan ni. Mi ò attack ẹ̀sìn Islam. Ewu tó wà ń bẹ̀ tí wọ́n fẹ́ fi kó ìwọ àtẹ̀mí sínú ìgbèkùn ni mò ń ṣe lálàyé fún ẹ. Má mú mi lọ́tà, èmi kì í ṣọ̀tá ẹ̀. Àwọn wọ̀nyí ni ọ̀tá ẹ̀. Àìmáwá declare tí bàbá Tinubu ò declare Nigeria as an Islamic country, òun gangan ni number one ogun tí àwọn Islamic Caliphate tí wọ́n fi ń ja bàbá Tinubu, tó ṣe sọ wípé second term ẹ̀ kò sure, wọn ò gbúdọ̀ rí. Àti wípé ẹlẹ́ẹ̀kejì, tí Tinubu bá ṣe second term, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé ó máa gbé ìjọba sílẹ̀? Ṣé tó bá tẹ̀ máa gbé ìjọba sílẹ̀, ṣé ó máa gbé fún Fúlàní padà? Ìyẹn ni gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́ wọn náà ṣe é wò wípé dandandan Tinubu ò gbúdọ̀ ṣe second term. Òun làwa náà ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá Tinubu wípé ẹ má kàn wá ń bẹ̀ yẹn ṣáà, ẹ rántí ilẹ̀ Yorùbá, ẹ má kàn ṣọdún 8 kókò má sí nǹkan kan tá a máa jẹ lérè àbí táwa náà máa lè gbámú wípé yes, ó ti wá dójú ẹ̀ báyìí, because bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà máa pín ni. Kò sí ọjọ́ tí gbogbo Nigerians are coming out to become an Islamic person. Kò possible. Kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà. Any head of state tó bá dẹ̀ ti jẹ, tó declare, òun ni gbogbo ìjọba àgbáyé náà máa dì mú. Ogun dẹ̀ ti yá nìyẹn, ogun yá nìyẹn. Òun la ṣe sọ fún Yorùbá wípé àwọn ará bíi ti múra. President tó máa jẹ, tó máa declare, tó máa bẹ̀rẹ̀ ogun sánsan, òun ni wọ́n dúró dè. Wàá wá máa rí wípé àwọn ọlọ́pàá, wọn kì í arrest wọn, prosecute àwọn terrorists, wọn ò lè prosecute wọn nítorí wípé àwọn ni wọ́n rule Nàìjíríà, àwọn náà ní Nàìjíríà. Òun ló ṣe já sí wípé kò sí governor, minister, senator, gbogbo political stakeholder wa kankan tó máa bá wọn fi ẹnu sí ọ̀rọ̀ yìí, terrorism.
Àbí tó máa bọ́ síta tá sọ fún ẹ wípé òun fẹ́ gbógun ti terrorism nínú Nàìjíríà? No, because àwọn náà mọ òtítọ́ tó wà nínú constitution Nàìjíríà wípé jihadist constitution náà fi ń govern Nàìjíríà. Lára àṣírí tí mo ní ìwà tèmi jọ máa lè bá ibẹ̀ ni kọ́kọ́ la sì tún yìí lọ. O ní láti tẹ̀lé mi wá gbélé náà, ó yá.
Excellency President Bola Ahmed Tinubu will hand over to His Excellency Malam Nasir El-Rufai by 2027 May. And the journey has started. Thank you so much.
Nigerians, Hausa, Igbo, Yoruba, this is the high time for everybody to team up to pursue foreigners, Fulanis, away from Nigeria. If not, Jagaban cannot do it. He's afraid of them. Army chiefs, afraid of them. Nigeria, this is not the time for tribalism. If not, Fulanis will wipe you out and occupy Nigeria.
Ṣó ti rí bó ṣe ń lọ? Tá a bá sọ fún ẹ wípé àwọn Fúlàní cabal, tá a bá sọ̀rọ̀ wípé àwọn northerners dìde tán, àwọn Fúlàní là ń sọ. Èmi dèrò wípé àsìkò ti tó, ó yẹ ká yára wa ní brain, ká yára wa lọ́pọlọ àwa southerner. Ẹ jẹ́ a fi ọ̀tẹ̀ sílẹ̀. Ṣé rí àwọn oríkì ọmọ aṣọ̀tẹ̀ márùn? Irọ́ ni o, kò séèyàn tó ṣọ̀tẹ̀ tí ó ru o. In fact, ọ̀tẹ̀ àbáyé ẹ̀jẹ̀ o, àtẹ̀rí. Ẹ jẹ́ aṣọ̀tẹ̀ mọ́ níwọ̀nba. Èmi rò wípé southerner, Tinubu o, ọ̀pọ̀lọpọ̀ ló ń bínú sí ìjọba ò dá, ìjọba ò ṣe, all well and good, ṣùgbọ́n jókòó kó gbọ́ àlàyé mi. Candidate wo lórí tó wà nílẹ̀ láàrin Peter Obi, Àtíkù, Kwankwaso tó better, tó dẹ́ pé tó bá fún ní opportunity, òun máa lọ bẹ̀, á ṣe nǹkan tí wọ́n fẹ́, á mú Nàìjíríà, á gbé forward rapidly, á gbé yín débi tẹ́ ń lọ? Bag of cement á dá padà sí ₦10. So Àtíkù ló máa wá ṣe. The same Àtíkù ńgbà tó jẹ́ vice president, wọ́n jẹ Nàìjíríà run, tó hand over Bakassi fún Cameroon. Òun ni bàbá Ọbásanjọ́ sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé òun ló kàjọ wọn, wọn mọ̀ wípé family land wọn ni. The same Àtíkù tó privatize gbogbo property Nàìjíríà, èyí tó tà owó, ó ti sáré gbàgbé owó tó fẹ́ fi ṣe iná mọ̀nàmọ́ná tí ò ní máa lọ́nu Nàìjíríà. Àtíkù ìlóko lẹ́ni tó bá ń sunkún bande bande nínú Nàìjíríà, iṣẹ́ owó Àtíkù ni. Òun ni candidate tó better bí? Ṣé Obi, tí Obi bá sọ̀rọ̀ ní wákàtí, á ti gbàgbé nǹkan tó sọ. Tó bá máa di next 3 hours, nǹkan míì ló dẹ̀ máa máa sọ. Obi gan, look at him from head to toe. Ṣé orí nírí èèyàn tí ọ̀rọ̀ yé, tó mọ̀ nǹkan tó ń ṣe? Kwankwaso báwo? Plan àwọn Fúlàní caliphate, òun ni mò ń òun ló gbọ́ nínú fídíò yẹn. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní láyé kò lè ṣẹlẹ̀ níbo máa lè àwọ̀ gbé gbogbo yẹn lẹ̀ nínú ilé ẹ, nínú comfort zone ẹbí ti tèmi láti sọ pé kò lè ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀, kò sí nǹkan tí ìwà tèmi máa ṣe, àjọmọ̀ bó ṣe ń lọ. Ìgbà tó pa Abíọ́lá, kí lẹ ṣe? Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ti pa, àwọn àgbẹ̀gbẹ̀ wa tó ti pa, kí la ṣe? Gbogbo ìyànjẹ tó ti fún ọmọ Yorùbá láti ọdún láti 1960 tán ti fún wọn ní omi ìnira mu. Ẹ jọ, kí lẹ ṣe? Ara wo lẹ dá? Tó bá ṣe fún Tinubu, kò sí nǹkan tí anybody máa ṣe. Ẹ jẹ́ ká prevent. Èmi ò like ká máa tọ́ra wa. Èmi ò mọ bóyá tó yàn torí mi kì í tanra mi, and that is why many of you, you don't like me. Ó dẹ̀ ní láti like mi torí bí mo ṣe ń sòtítọ́ yẹn tí Ọlọ́run rán mi ni. Ọwọ́ tèmi mọ́, mo lálàáfíà. Plan àwọn Fúlàní caliphate ní north nìyẹn wípé Tinubu ò gbúdọ̀ ṣe second term bó ṣe ń ṣe. Ìdí ni wípé nǹkan tó fẹ́ kó declare, wọ́n fẹ́ kó declare by fire by thunder Nigeria as a Islamic country, so that wọ́n lè máa pa everybody lọ. Wọ́n á wọlé lọ́sàn gangan, ìyàwó àtọkọ ní ojú ọkọ, wọ́n á máa bá ìyàwó sùn lójú ìyá àti bàbá, wọ́n á máa bọ́mọ sùn. Nǹkan tó bá wù wọ́n náà máa dá lára, kò sí nǹkan tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Kò dẹ̀ sí anybody tó máa lè sọ̀rọ̀ ńgbà yẹn because wọ́n ti proclaim Nigeria as an Islamic country. Wọ́n á ní bọ́n ṣe ń ṣe nìyẹn because constitution jihadist òun ló fi ń cover Nigeria. Ó ti gbé upper hand lé wọn lọ́wọ́. Ìdí nìyẹn tó ṣe máa máa pa Nigeria innocent citizen tí ò ní sí justice. Kò sí ẹni náà tó bí ire tó máa fún yín ní justice. Ara nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀. Ṣé you dey see the game? Wọ́n wá ti wò wípé kàkà kílẹ̀kùn ilẹ̀ àṣà, kàkà kíkí Tinubu kò ṣe second term, wọ́n yà màmá dàrú. Irú ìdàrú wo ni wọ́n fẹ́ gbé sílẹ̀? Irú ogun wo náà fẹ́ ní àwọn Fúlàní caliphate headed by Sultan ni wọ́n fẹ́ gbé kalẹ̀ coming next year February for against presidential election, tó fi máa wá dàrú, tó fi jẹ́ wípé ẹ El-Rufai náà máa wá lò as an interim leader?
Ṣé wá rí El-Rufai tán bá ti gbé síbẹ̀ as interim leader bíi ti bàbá yẹn ní Ogun State o, bóyá òun ló máa wá proclaim ẹ̀ nígbà yẹn, because wọ́n á ti múra tán. Ẹ̀yin Yorùbá, àwa là múra ogun, àwọn ti múra ogun. Kọ́kàn declare Islamic Nigeria as an Islamic country, kógun dẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ti múra. Nǹkan tó ń dúró dè nìyẹn. And that is why tó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ Islamic clerics ní ọ̀dọ̀ wa tó súnmọ́ àwọn northerner dáadáa, wọ́n ti wà aware nípa gbogbo kinní wọ̀nyí. Òun ló fún wọn ní upper hand. Òun lẹ ṣe rí irú Lábìbù tó ń condemn Western education. Òun lẹ ṣe rí irú Mufti Ìwó tó ń ṣe oríṣiríṣi tí ò dẹ̀ sí ìkọ̀kọ̀ tó ń lè ṣe sí, because jihadist constitution òun náà fi ń govern Nàìjíríà. Tó ọlọ́pàá bá arrest wọn, wá tó fi wọ́n lẹ̀ ni. Wọ́n ní right láti máa sọ nǹkan tó ń sọ because Nigeria is an Islamic country. But èèyàn tó máa bá wọn make it official, no to the whole world, òun ni wọ́n ń dúró dè. And that's why tó ṣe rí gbogbo tó múra kankankankankankan lórí ọ̀rọ̀ everything about ẹ̀sìn, ẹ̀sìn, kàṣàjà, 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 nothing more. Ṣó ti yí ẹ? Ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí lọ tó sáré tẹ̀lé mi.
I'm always a loyal member of any party. Yes, people will say he has left this party, he has left this party, he has left this party. One day, those who are close to me will tell the story of how I left all those parties. The truth is that every party I've left, I've been pushed to leave. This morning, somebody asked me a question about something. I said, I don't stay where there's a problem. I've never knowingly, whether it's in private or in public, quarrel with people. I don't stay. I would rather be the loser and be called a coward and go out of it in peace than stay where there's quarrel. So if people tomorrow say, "We don't want you here," I move on. That is not weakness. It is a virtue. Just like people will say it's simple. It is a virtue. People will say it's patient. It's a virtue. You must be able to do things where you tolerate others, and if they don't want you, don't quarrel with them. You move on. My commitment is for a better Nigeria. I don't know where I'm going to stay to be able, and I believe that we need to work together with other entities in order to be able to change the country. And one people will say, "Oh, maybe he will leave APGA tomorrow." It's a subject. Politics is not about running from one place to the other and then, no, no, no. Whatever you can do, you can do it from wherever you are and do it properly. Let me tell you what Fashola said. He said, "Doing good work has nothing to do with party or coloration." So when I see people jumping from here to here or doing this, no, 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 no. Yes, you have to be consistent. Leadership is you have to be consistently consistent, focus on the job. Know what you said yesterday, you fulfill it today. Where there's disagreement, you come out and say, "I disagree with this." And know when that disagreement maybe ends, and you say, "Okay, fine, that's it." APGA is strong, APGA is doing well, and I assure you that he will continue to do well. I'm not one of those fanatics that runs around.
So when you have
So, His Excellency Peter Obi, I could see you here with Atiku, trying to, one of the campaign ground, trying to talk to these people. I see you struggling, in your bid to please them. And the way they are looking at you is strange. No accolade, no reception. They are just looking at you like an infidel. That's the way they are looking at you. And I'm very sure whatever you are telling them is from your mind. You are trying to speak your mind. But I don't think they see it that way. And I don't think they will ever make that mistake again. The mistake they made with Tinubu, Tinubu played Takiya on them. Takiya means deception in Islam. Tinubu appeared before them just like the way you appear before them now. And at the end of the day, he turned his back against them. As a matter of fact, Tinubu dismantled the northern political structure and hegemony to the extent that they are useless. The four of them that, the frontier of the Fulani for presidential election, which is Atiku, Shettima, Kwankwaso, and El-Rufai, Tinubu made them look stupid. So as it is right now, they are looking for how to redeem That image. So they really want to use you. That's where I'm seeing it, and leverage on your integrity.
Oh, see where we find ourselves. Oh, all the Obidient wey dey Nigeria, both home and abroad, make una come out oh. Make una come listen to una leader as e dey confuse una dey go. The most Nigeria confused politician goes to Mr. Peter Obi, because this man is totally lost and confused. I don talk am many times. Una go think say I dey abuse. I no abuse, and na the thing wey me I see. If this man dey analyse or dey talk, e dey grant interview up and down, the only thing wey me I dey see for him body na fear, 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 fear. Obi dey even fear to become Nigeria president because some things wey he no know before, he don know am. Some things wey he no hear before, he don hear am. He don see say that seat, e dey extraordinary hot. Na person wey ready to die, to quench, wey no send anything again, na him go become Nigeria president. Obi still wan enjoy life, e still get many things at stake. Na fear I see for him body. As you see am now, Obi don come out say he don comot for ADC again. Obi don comot for ADC again. He say he no dey do. This man dey APGA. He from APGA go PDP. From PDP to Labour Party, Labour Party. From Labour Party to ADC. Now, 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 e don come out, e say e no dey do ADC again. And very soon now, dem go start, all the political party, dem go begin dey do their primary. Which political party dem wan form now, within how many weeks now, wey dem go come say na Peter Obi dem wan come carry primary ticket give? Obi no dey, e no get interest to contest. Na e don show us now, the proof don come out say na Igbo people dey push am. But my Igbo people, ndewo, ndewo. Ah, eleti emere.